If you have faith as small as a mustard seed, you will say to this mountain, "Move," and it will move, and nothing will be impossible for you. Praise the Lord. The 74th Annual Convention of the Redeemed Christian Church of God is here. Theme: Mountain Movers. For who are you, O great mountain of pain, poverty, sickness, or limitations? Before God's people, you shall become a plain. As millions of believers gather together in mountain moving power from the 3rd to the 9th of August 2026 at the Redemption City of God, Kilometer 46, Lagos Ibadan Expressway, and the 3 kilometer by 3 kilometer new auditorium. Also live on Dove Television, on DSTV channel 349 and GoTV channel 113, and all RCCG social media platforms, ministering Pastor E.A. Adeboye and other anointed men of God. Come and step into the power of God that moves every mountain.
The RCCG 74th Annual Convention is getting closer, and we are indeed waiting in anticipation of how God will move mightily in our midst. So get set to experience Mountain Movers in just a few days. Hello there, and thanks for joining us on the Redeemed Christian Church of God Convention Shoutout Show. My name is Adeyemi Hamzat, and it's day two of the show, where we will be counting down to the Redeemed Christian Church of God Annual Convention, themed Mountain Movers, Mountain Movers, and why you can't afford to miss it. Over the next few days, we'll be working with you through every major moment of the convention, bringing you updates, highlights, and testimonies of how God will be touching lives and transforming destinies throughout this gathering. We'll also be taking your questions on anything and everything about the convention and the theme, Mountain Movers, Mountain Movers. So be ready to ask us and we will answer. And most importantly, don't just stop at listening. This is your invitation to come to the Redemption City of God, Kilometer 46, Lagos Ibadan Expressway, Mowe, Nigeria, with great expectations. This convention is the turning point you've been praying for, and we believe God has a mountain moving miracle waiting just for you. This show is brought to you by the Redeemed Christian Church of God, RCCG, for the 74th Annual Convention, themed Mountain Movers. Our phone lines will be open shortly, and we'll love for you to be part of today's discussion. Our topic today is Who is a Mountain Mover? Who is a mountain mover? What does this theme mean to you? Let's enjoy a quick break. When we return, it will be showtime. Stay tuned, don't go away.
I know he rescued my soul. His blood covered my sin. I believe. I believe. My shame he's taken away. My shame is taken away. My pain is healed in his name. I believe. I believe. I'll raise a banner. 'Cause my Lord has conquered the grave. My Redeemer lives. My Redeemer lives. My Redeemer. My Redeemer lives. He lives. My Redeemer lives. This mountain must be moved.
If you get faith, even if na small one like mustard seed, you fit command talk say, "You this mountain, move," and e go move. And nothing go dey impossible for you to do. Praise the Lord o. Time for 74th Annual Convention of Redeemed Christian Church of God don reach o. Topic na Mountain Movers. You big mountain of pain, poverty, sickness, abi na limitation, who you be? You go go down and become ordinary ground for God people front. Yes o, million of believer dem go gather together for the program where Baba God power go come down to move mountains from third go Reach 9 of August 2026 for Redemption City of God, kilometer 46, Lagos Ibadan Expressway, and for 3 kilometer by 3 kilometer new auditorium, and for Dove Television wey dey for DSTV channel 349, and for GoTV channel 113, and for all RCCG social media platform dem for 7 o'clock in the evening every day. Na Pastor E. Adeboye plus other anointed pastor dem go minister. Come o, make you carry the kind God power wey dey move every mountain.
Before that commercial from our sponsor, the Redeemed Christian Church of God, RCCG, you listen to the music of Women of Faith in the track My Redeemer. Welcome back. You're still listening to the Redeemed Christian Church of God Convention Shout Out Show. We are so excited to have you here. This August, the place to be is the Redemption City of God. Join thousands from August 3rd through to 9th, 2026 for the annual RCCG Convention themed Mountain Movers. I repeat, Mountain Movers. When you hear the word Mountain Movers, what comes to mind? Is it strength, determination, or miracles? Okay, have you ever looked at a challenge and wondered, can this ever change? Have you ever stood before what seems like an impossible situation and felt completely helpless, only to see God make a way? Let's talk about mountain movers. What does the word mountain movers mean to you? Our phone lines are officially open. Please call us on 08024977146, 08024977146, or 0815 882 6443, 08015 882 6443. And you can also send WhatsApp message to those numbers. In the Bible, mountains often represent obstacles, impossible situations, long-standing battles, or challenges that seem too difficult to overcome. But the truth is, God has always raised men and women of faith who refuse to bow to those mountains. They believed His word, stood on His promises, and watched Him make the impossible possible. We're still talking about mountain movers. We are discussing the issue of mountain movers, and that's the theme for this year's convention. Who are mountain movers? Have you ever faced a mountain that looked impossible only to see God make a way? Do share with us. Tell us that story or experience. Call in to be a part of this show. Do you know mountain movers are ordinary people who trust an extraordinary God? Yes, they are people who refuse to let obstacles have the final say. They don't ignore the mountains before them because they believe that God is greater than every mountain they face, and their faith is grounded in Him alone. This is still Premier FM 93.5, and you are listening to this special program, the RCCG Convention Shoutout Show, on the bill of the Redeemed Christian Church of God, RCCG. The program will start on Monday, the third day in the month of August, and we end on Sunday, the 9th of August, 2026, at the Redemption City, Kilometer 46, Lagos Ibadan Expressway, Mowe, Nigeria. Now, remember, the mountains were never meant to stop God's children. Rather, they are opportunities for God to reveal His power in its fullness. So, whatever mountain may be standing before you today, don't be intimidated by its size. Keep your eyes on the God who specializes in making the impossible possible. But if you feel overwhelmed, tired, or confused, then it's time to start making plans to attend this year's convention. Join us at the Redemption City of God, Kilometer 46, Lagos Ibadan Expressway, Mowe, Nigeria, from 3rd to 9th August.
2026.
Bí ìwọ bá ní ìgbàgbọ́ bíi hóró mustadi, ìwọ ó wí fún òkè pé, "Ṣí," yóò sì ṣí. Kò dẹ̀ ní sóhun tí ó ṣòro ṣe fún ọ. Ẹ yin Olúwa lógo. Ìpàgọ́ àdúrà ìta gbangba ẹlẹ́ẹ̀kẹrìnléláàádọ́rin tí ìjọ Ìràpadà Kìrìsìtẹ́nì ti Ọlọ́run, The Redeemed Christian Church of God, ló tún wọlé dé o. Àkòrí: àwọn aṣí òkè nídìí. Sáà ní ìwọ òkè, ìwọ òkè ìnira, òkè ìṣẹ́, òkè àìsàn, òkè ìdádúró níwájú àwọn ènìyàn Ọlọ́run, ìwọ sì di pẹ̀tẹ́lẹ̀. Bí àwọn ọ̀gọ̀rọ̀ onígbàgbọ́ ti péjọ níbi ìpàgọ́ àdúrà níbi tí agbára tó ń ṣí òkè nídìí ti kalẹ̀ láti ọjọ́ 3 títí di ọjọ́ 9 oṣù kẹjọ ọdún 2026 yìí lágọ̀ọ́ Ìràpadà ní ibùsọ̀ 46 lópòpónà márosẹ̀ Èkó sí Ìbàdàn àti ní ibùsọ̀ kẹta sí ibùsọ̀ kẹta ní Gbọ̀ngàn Tuntun àti láago 7 ìrọ̀lẹ́ ní Dove Television tó wà lórí DSTV channel 349 àti GOtv channel 113 àti lórí àwọn ìkànnì ayélujára wa tó jẹ́ ti The Redeemed Christian Church of God. Oníwàásù Pásítọ̀ E.A. Adébóyè àtàwọn mìíràn tó jẹ́ ní àmì òróró Ọlọ́run. Máa bọ̀ wá dásẹ̀ wọnú agbára tó ń ṣí gbogbo òkè nídìí.
Kí àlàáfíà Ọlọ́run ó máa bá yín níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ àkànṣe ètò yìí tí ìjọ Ìràpadà RCCG gbé kalẹ̀ fún ti ìpàgọ́ ti ìta gbangba tọdún yìí tí yóò wáyé ní àgọ́ Ìràpadà, pópónà márosẹ̀ Èkó síbàdàn, Mòwe ńlẹ̀ Nàìjíríà, lọ́jọ́ Ajé ọjọ́ 3 sí ọjọ́ Àìkú ọjọ́ 9 oṣù kẹjọ ọdún yìí ni ó wáyé. Àkórí ni àwọn ẹni tó ń ṣí òkè nídìí. Àwọn ẹni tó ń ṣí òkè nídìí ni àkòrí. Ìpàgọ́ ẹlẹ́ẹ̀kẹrìnléláàádọ́rin ni o, ìjọ RCCG, níbi tí gbogbo ìṣòro rẹ ó ti di pẹ̀tẹ́lẹ̀, tí ìgbàgbọ́ rẹ ó mú ọ lára dá. Máa bọ̀, gbogbo àjàgà rẹ yóò di wíwó lulẹ̀ ní agbára Ọlọ́run. Ìgbàgbọ́ rẹ ni kó o mú wá. Agbára Jésù ó ká ní gbogbo ọ̀nà. Ọ̀nà àbáyọ ó wà fún ọ. Tó bá yẹ pé àwọn èèyàn wò ó pé kò sọ́nà àbáyọ fún ọ mọ́, ìwọ sáà máa bọ̀ ní ibùsọ̀ 46 márosẹ̀ Èkó sí Ìbàdàn, Mòwe ńlẹ̀ Nàìjíríà, níbi tí ìpàgọ́ ìta gbangba yóò ti wáyé. Àwọn ìránṣẹ́ Ọlọ́run wà ńbẹ̀ láti tún tẹ̀lé bàbá wa E.A. Adébóyè, ìyẹn bàbá wa Àlùfáà Enoch Adéjàre Adébóyè, láti wàásù. Iṣẹ́ ìyanu lóríṣiríṣi ó ṣẹlẹ̀ níbi ìpàgọ́ náà. Ṣé ẹ ti ń palẹ̀mọ́? Ẹ máa palẹ̀mọ́ o. Ó dáná, ẹ jẹ́ á máa lọ fún tòní ní orí ètò yìí, àkànṣe ètò eléyìí tí ìjọ Ìràpadà, Redeemed Christian Church of God, tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Á tó pàdé lọ́la lórí ètò yìí tí aago 6 bá ti kọjá ìṣẹ́jú 15 lọ́wọ́ ìrọ̀lẹ́, á tún wádìí. Adéyẹmí Hamzat lórúkọ mi o. Ìkànnì yìí, Premier FM 93.5. Títí ọ̀la tá a pàdé, ire àtayọ̀ ni a fi pàdé o. Ó dìgbà.
If you have faith as small as a mustard seed, you will say to this mountain, "Move," and it will move, and nothing will be impossible for